Ní bàbá.
Àwa ní bàbá tiwa o. Ọ̀kín ló lórí àwọn ẹyẹ. Dr. Adémọ́lá Imran ni mo fẹ́ kí.
Èmi náà wọ́n kí wọn.
Wọ́n kì í bí oníwọ̀fà ọgbọ̀n, wọ́n kì ọ́ délé bàbá rẹ̀.
Bàbá ni bàbá ń ṣe.
Ìwọ lọmọ wọn nígbò wọn rẹ̀. Èèyàn pàtàkì tí mo rí fara tì bí èèyàn.
Ẹ pẹ́ fún wa sà.
Bàbá Síà, ẹ̀yin lọmọ alágbàdo òde, ọmọ alágbàdo inú omi.
Bàbá ni mo rí kí o.
Bàbá ìdílé òun mágòmágó mọ́ṣẹ́ nínú adúláwọ̀ tó jólódodo wọn dúró re.
Tí máa ń
Ẹ̀yin lọmọ wọn nígbò ọmọ rẹ̀, ọmọ gègèlè lódò sànyà.
Wọ́n kì í délé délé ní
Ọmọ sànyà òde mi ní bàrá ìdí rárá. Omi kò sí ló ń sẹ́ sí mi lẹ́nu. Ọmọ òkúta mẹ́ta òde Ìgbòho.
Ẹ máa gbọ́ o.
Ọ̀kan ṣe mí pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọ̀kan sọ pé máa rọra, máa rọra. Ọ̀kan tó kù nígbà tó mọ̀nà èmi ló wá ṣe nígbòho mọ̀ rẹ́.
Ẹ bá ń bi wọn.
Ọmọ agbéwájú ilé roko náà ni mo fi ń kọrin. Ọmọ agbéwájú ilé roko, ọmọ ilẹ̀ gbogbo kìkì ọ̀rọ̀.
Dókítà tó mòye.
Dr. Adémọ́lá máa ń gbọ́ o. Ìwọ náà lọmọ àrà òkò tó ní bọ́ní. Ọmọ ẹlẹ́mọ̀ṣọ́ Ìgbòho, Adémọ́lá ọmọ lọ́yẹ́mọyìn. Ìjí àlùkò ọmọ ẹkùn ẹlẹ́yọ̀.
Bẹ́ẹ̀ni.
Àkànjí ọ̀gọ̀ rárá, ẹni tí ń bá rìn ní òfunra.
Àbí?
Ọmọ òdì bẹ̀rẹ̀ bóyin jà. Bàbá Káírọ́ lọmọ òdì bẹ̀rẹ̀ bóyin wíjọ́. Ọmọ àgbàrá ẹ̀yìn kèkó lóhùn òní léwó.
Bẹ́ẹ̀ni o.
Adémọ́lá ń ṣègbàrá kó mi má bàa wọlé òun ni.
Tó tiẹ̀ lè wọlé dókítà tó mòye.
Àkànjí ọmọ Aláàjì. Ọkọ Aláàjà dúdú, ọmọ Aláàjà pupa. Ọmọ ẹrùbírí gbogbo, ọmọ apalọ́lọ́ wọnú igbó ọba. Ilé ìyá ẹni mọ̀dínà ẹni ní.
Bẹ́ẹ̀ni, látọjọ́ aláyé ti dáyé.
Ọmọ ààrẹ òkè, ọmọ olúlọ́ba. Ọmọ ìyí ayídókè, ẹ má má yí kòkò rárá.
Wọn ò tó bẹ́ẹ̀.
Bí ẹ bá sì yí kòkò, inú alámọ̀ á bàjẹ́. Ọmọ olúlọ́ba, ọmọ ààrẹ àgbà. Ọmọ àmọ̀sá òlé. Ará àgbọ̀nlẹ̀ arólú. Ọmọ arólú sòròlú tí mo bóbìnrin sòwú nílé olówú. Ọmọ adépàtẹ àbíó, ọmọ mò ń kẹ́nìkẹ́nìkan ń rojú. Ọmọ ọ̀ṣàgbìyà ẹgbọ́n bí n bá kí wọn. Kí ni bàbá ẹnìkan lè ṣe?
Kí ni bàbá ẹnìkan lè ṣe sí?
Àkànjí ọkọ Ṣẹ̀rífátù. Ọkọ Ṣẹ̀rífátù Àyànrónkẹ́ Àlàkẹ́. Ọmọ Àyàndòkun Anígilájé, ọmọ alájé ọba.
Bàbá.
Àyànrónkẹ́ wà á dàgbà láyé, Ikú dákun má lù ọ́ níkùmọ̀.
Àmín. Bá mi.
Bàbá Ọlásùnkànmí. Bàbá Tọ́lání, bàbá Abduljalil.
Ẹ bàbá àwọn ọmọ lórí
Bàbá Alamen. Ọmọ wọn nígbò ọmọ rẹ̀ Adémọ́lá ọkọ Ṣẹ̀rífátù.